Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Adéníwáyé ṣe máa ń ṣe nìyí o, bó ṣe máa ń ṣe nìyẹn. Ó máa ń ṣẹrú dọba, ó máa ń ṣẹrú dọba. Wọ́n ní pé kò sáyé lókè, ó wá lè mú mi lókè. Ó gbogbo mọ́lẹ̀ mi, ìyanu lórúkọ rẹ̀.
No more worries for me. Ẹgbórin ayọ̀ lẹ́nu mi. In his assurance I stand. Onílé ayọ̀ títún mi ṣe. Jesus the Son.
Inú mi dùn, ayọ̀ mi kún, torí mo rí èrò lẹ́yìn mi. Ẹlòmíì ló máa dé láti ìlú òyìnbó táwọn èèyàn tiẹ̀ ní ka ọ̀rọ̀ ẹ̀kọ́. Mo dúpẹ́ pé àmì àpọ́nlé lọ́lọ́run ṣe mí.
He brought me out from miry clay, set my feet on the solid rock. Songs of praise shall never cease. Lẹ́nu mi ò títí láì. Holy Ghost, songs of power.
Ìlú Òṣogbo ni mo ti wá, mo dẹ̀ fi gbogbo ìdílé àti ara mi wá ni láti wá dúpẹ́ fún Ọlọ́run pẹ̀lú wọn.
Songs of power I sing. Holy Ghost, songs of
Wọ́n máa ń bólóore yọ̀ and she has a very good spirit.
Holy Ghost, songs of power I sing. I have been far away. In his arms abroad.
Tẹ bá sunkún wọlé àjà Abídèmí Àjàní, ẹ máa rẹ́rìn jáde ń bẹ̀.
God bless her.
Amen.
Others. He kept knocking till I opened. Now I'm redeemed of the Lord. Ẹ wò mí o. Jesus the Son.
Ìyá nínú ìyá ni, ọjọ́ pé ó ṣe tí mo lè tọ́ ní ìyá ni.
Tí n bá tún máa tún lé ayé mi wá 100 million times, òun náà ni wọ́n á tún máa bẹ̀ kó jẹ́ ìyá mi.
Kò sí dààmú, kò sí hílàhílo fún mi o. Ẹ̀mí mímọ́ sọ mí dọ̀tun.
Wọ́n ní kò sáàyè lókè, ó wáyé fún mi lókè, ó gbógo fọ́lẹ̀ mi, ìyanu lórúkọ.
Oníbú ọrẹ, oníbú ọrẹ o, báwo la bá ti fẹ́ rẹ tó, oníbú ọrẹ. Ẹ̀yin olólùfẹ́ Kí la rí gbọ́, ẹ káàbọ̀ sí ìlú Ìkòròdú ní ibi tí a ti fẹ́ ṣe ayẹyẹ ìdúpẹ́ ẹbí. Orúkọ tèmi ni Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Lónìí a wà ní ilé ìjọsìn CAC Àgbàlá Ìtura ní ìlú Ìkòròdú ń bí. A wá fún ayẹyẹ ìdúpẹ́ títí ìyáàfin Deaconess Abídèmí Àjàní. Wọ́n ṣe ayẹyẹ ìdúpẹ́ ẹbí lénìí tó tún papọ̀ mọ́ ayẹyẹ ìdúpẹ́ ẹbí títí ilé ìjọsìn CAC Àgbàlá Ìtura. A máa máa béèrè lọ́wọ́ àwọn àlejò àtàwọn tó wà ní ìkàlẹ̀ lénìí nípa àwọn nǹkan tó jẹ́ kán ní ìdúpẹ́ lénìí, àwọn ìrírí, àwọn nǹkan tí wọ́n ti là kọjá àbí àwọn nǹkan tó jẹ́ ohun ìdùnnú fún wọn tí wọ́n fi ń dúpẹ́ lénìí. Ẹ máa bá mi ká lọ.
Sọ pé ibi tí mo bá kọjá, àwọn kan bàbẹ̀ sọdá. Oúnjẹ tó mára mi dán, làwọn kan jẹ tẹ̀mí wá. Ohun gbogbo tó jẹ́ bàbàrà fún ọ ló fi sára fẹ́mi. Torí pé torí mo rán àrùn gbà mí. Sọ bẹ́ẹ̀, mo rán àrùn gbà mí.
Tó ṣe ayẹyẹ ọjọ́ tèní, Deaconess Abídèmí Àjàní. Ẹ káàsán mà.
Ẹ káàsán.
Ẹ kú oríire ní eré náà bá wa kalẹ̀. Báwo lẹ ṣe ń feel lénìí?
Inú mi dùn, ayọ̀ mi kún torí mo rí èrò lẹ́yìn mi. Ẹlòmíì ló máa dé láti ìlú òyìnbó táwọn èèyàn ò tiẹ̀ ní ka ọ̀rọ̀ ẹ̀kún. Mo dúpẹ́ pé àní àpọ́nlé lọ́lọ́run ṣe mí.
Ó dà bẹ́ẹ̀ náà. Kí ni àwọn kan tẹ́ fẹ́ sọ láti lè gba àwọn èèyàn níyànjú nípa ìwà ìdúpẹ́?
Ìwà ìdúpẹ́ ó pọ̀. Ṣe rí, nígbà tí mo ti wà nínú ìṣòro fún 25 years, ọpẹ́ mi ju tàwọn tí kò ní ìṣòro rárá. Ọlọ́run wá wo oore ọ̀fẹ́ yẹn, wá dá mi lóhùn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó dá kéèyàn máa dúpẹ́. Àgàgà ìgbà tára bá ní ẹ jù ní ọpẹ́ ti dáa jù. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣé gan mà, ẹ kú oríire náà.
Ṣé mà.
Ó yá, ẹ kọrin ọpẹ́ fún wa, mọ́mì.
Gbogbo ìgbà tá a bá ti pè wọ́n báyìí, wọ́n ẹni tó jẹ́ pé tá a bá ti ń kọjú sí wọn báyìí, kó dá wa lóhùn. Kò sí ohun tí a bá lọ́dọ̀ wọn tí wọn ò jẹ́ ká rẹ́rìn kúrò ńbẹ̀. Mo pe mọ́mì wa pé Deaconess Abídèmí Àjàní, all the way from Houston, Texas, United States of America. Mommy, you are welcome.
Mo ṣe ti fìlà yín yìí, ó rẹwà púpọ̀.
Ah, nítorí mọ́mì wa náà ni.
Kí lorúkọ yín?
Adéọlá lorúkọ mi.
Báwo lẹ ṣe jẹ́ sí Deaconess Abídèmí Àjàní?
Èmi ni àkọ́bí wọn.
Ẹ̀yin làkọ́bí wọn. Ah, ó dà bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, kí lẹ lè sọ fún wa gẹ́gẹ́ bí àkọ́bí wọn nípa ìwà wọn?
Ok, wọ́n máa ní orí òkè ríra ẹ̀. Wọ́n ní ẹ má jẹ́ kí n pòwe. Ṣẹ́rí Abídèmí Àjàní tó jẹ́ ìyá tó bí èmi ní ọmọ tí mo dẹ̀ jẹ́ igi àkọ́ṣẹ́. Tí n bá tún máa tún lé ayé mi wá 100 million times, òun náà ni wọ́n á tún máa bẹ̀ kó jẹ́ ìyá mi. Ó jẹ́ ìyá tó jẹ́ pé ó tọ́jú ilé, ó ń tọ́jú ìta, ó dẹ̀ ń tọ́jú ìjọ mímọ́ Ọlọ́run Ọba. Kí ìta tó dùn, ó ti ṣe sílé. Tí ilé bá tó wá dùn, ìta náà tó wá dùn. Ìjọ mímọ́ Ọlọ́run gbogbo ẹ̀ náà ni màmá ń ṣe sí. Ìyá mi jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó tó stage kan, èmi náà wò ó pé ṣé èmi náà lè nírú ìwà ìṣá, ṣó ti yé yín? Nítorí àwọn ìwà yẹn ni pé ìyá ò kì í fẹ́ kí omijé bọ́ lójú èèyàn kó tó ṣe fún un. Yóò ń gbọ́n pé ebi ń pa ènìyàn kó tó ṣe fún un. Ìyá ó ṣe nǹkan ní ọjọ́ kan, àwọn èèyàn dé ní ìmọ̀ bó ṣe jẹ́, wọ́n ṣàkọ́ wọlé àgbà tó dé láti Amẹ́ríkà níbo mo ṣàtẹ̀lé wọn. Ìyá ní kí n padà lẹ́yìn àwọn à mo ní ìyá kí ni mo á ní mo ti gbọ́ kí n padà ó. Àṣà ìyá yẹn tó ń ta ẹja tà, tí wọ́n ń gbẹja pálí láwìn, tí wọ́n ti ní lára, tí wọ́n lè fún wọn mọ́, tí gbèsè wà. Ìyá fún ẹja lẹ́lẹ́ja.
Èyí tó ń ṣe POS gbà, èyí tó ń ṣe mo wá rí gbogbo ẹ̀. Ìgbà tó padà wá rí mi, mo ní kó padà, ó padà. Màmá, mo já nǹkan tó ṣẹlẹ̀, mo dẹ̀ dọ̀bálẹ̀ tó bá pè ìyá mi. Kọ́lọ́run kó fẹ́mi náà ní ẹ̀mí láti máa ṣe irú nǹkan báyìí. Ìyá mi dáa, tí n bá ròyìn wọn á nítorí pé ó jẹ́ ìyá mi ni mo fẹ́ sọ. Ó da sára, ó da sẹ́bí, ó da sálejò.
Ẹ ṣé gan. Ẹ bá mi ṣe àdúrà tó wá látọkàn yín fún wọn ní ṣókí.
Ní pé Ọlọ́run á túbọ̀ lọ́ra ẹ̀mí wọn, wọ́n máa pẹ́ fún wa, à jèrè wọn, àwa máa gbẹ̀yìn wọn, àwọn náà máa pẹ́ wọn wá ní pẹ̀pẹ́ ìyà. Gbogbo bí tí wọ́n dẹ̀ ti ń mu àti òkè kún àti ilé kò ní tán níbẹ̀, kò ní dí sí níbẹ̀ lágbọ́rọ̀ Ọlọ́run.
Àmọ́ orúkọ mi ni Àjàní.
Báwo lẹ ṣe sí Deaconess Abídèmí Àjàní?
Yeah, ọmọ wọn mo jẹ́, ọmọ.
Kí ni ipò yín?
Ọmọ kẹrin.
Ọmọ kẹrin lẹ jẹ́. Ó ẹ lè sọ díẹ̀ fún wa nípa ìwà mọ́mì.
Ah, mọ́mì jẹ́ ẹni tó fẹ́ràn Ọlọ́run. Wọ́n jẹ́ ẹni tó fẹ́ràn àwọn èèyàn náà. Wọ́n dẹ̀ máa ń rẹ́rìn gan.
Ó dáa. Ẹ bá wa ṣe àdúrà ráńpẹ́ fún wọn.
Ah, Olúwa á jẹ́ kó dàgbà fún wa o. Wọ́n á dẹ̀ máa lọ sípò gíga sí i.
Ni o, adúmọ̀adán àá. Kí lorúkọ yín?
Dámilọ́lá Àjàní.
Báwo lẹ ṣe jẹ́ sí Deaconess Àjàní?
Mo jẹ́ ọmọ Mrs. Abídèmí Àjàní.
Ẹ̀yin lọmọ wọn?
Bẹ́ẹ̀ni mà.
Kí ni nǹkan ṣókí tẹ́ lè sọ nípa wọn?
Ah, nǹkan tí mo lè sọ nípa wọn pọ̀. Tí bá ní kí n bẹ̀rẹ̀ nísìnyí, à níparí on time. So I can say she's a loving person, kind, generous. She can give her last to help the needy. She's more than a philanthropist. Philanthropists do it because of maybe one thing or the other, but she does it because she's a child of God. She's a lover of God. She's a giver. She's a carer. She's someone that doesn't play with the well-being of others. She works hard for her money and she spends it hard on helping others. And that's what she does best.
Ẹ kí ni ọ̀rọ̀ ṣókí tẹ́ lè sọ láti fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lénìí?
Ah, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí ọ̀nà tọ́ta gbé gbà, Ọlọ́run ò jẹ́ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run ṣe ohun tí ẹ pé ó kọjá òye wa. Ọlọ́run yà wá lẹ́nu lọ́nà dáadáa lórí ayé mọ́mì mi, Mrs. Abídèmí Àjàní.
Káàsán.
Mo ṣe ti fìlà yín yìí, ó rẹwà púpọ̀. Kí lorúkọ yín?
Olúmídé lorúkọ mi.
Báwo lẹ ṣe jẹ́ sí Deaconess Bídèmí Àjàní?
Ọmọ ni mo jẹ́ sí wọn.
Ẹ̀ẹ́n, ok. Kí lẹ lè sọ nípa àwa mummy?
Ah, tí bá sọ pé kí n bẹ̀rẹ̀ sí ní sọ àwọn nǹkan nípa wọn, a lè má kúrò ní ibí báyìí.
Ó dáa, ẹ sọ ní ṣókí.
Ní ṣókí, she is the best mom in the world.
Wow, ìyẹn jẹ́ sí world best, àbí?
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ bá wa sọ àdúrà ní ráńpẹ́.
God will keep her for us and we won't lose her for through any kind of accident or any kind of unfortunate event.
Oríire ní.
A dúpẹ́ lọ́wọ́ Olúwa o.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín mà?
My name is Mrs. Korede Abiola Williams.
Báwo lẹ ṣe jẹ́ sí Deaconess Ajani?
Ẹ̀gbọ́n mi.
Ẹ jọ̀ọ́ mà, ṣé lè sọ̀rọ̀ ṣókí nípa wọn fún wa?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ògo tọlọ́run ni. A dúpẹ́ lórí ayé wọn àti tàwọn ọmọ àti tọmọ mi àtàwọn ẹbí wa. A dúpẹ́, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun, ẹ ṣé gan mà.
Wá ẹ̀yin ọlọ́pẹ́ wá gbé orin ìkórè ga.
I am Dr. Mrs. Adisa Olukorede Patricia. Màmá àti èmi àti bàbá àti àǹtí mi yìí ní bàbá kan náà náà jọ bí. Kí Ọlọ́run fún wa ní orí ọ̀fẹ́ láti wá dúpẹ́. In the New Testament, 10 lepers were healed. Only one came back and that one was made whole. Èrèdí rèé tí inú mi ṣe dùn pé àǹtí mi, ẹ̀gbọ́n mi, ẹni ẹ̀jẹ̀ mi, wọ́n wá fi ìmoore wọn hàn sí Ọlọ́run ọba. Ìlú Òṣogbo ni mo ti wá, mo dẹ̀ fi gbogbo ìdílé àti ara mi wá ni láti wá dúpẹ́ fún Ọlọ́run pẹ̀lú wọn.
Ẹ jọ̀ọ́ mà, ṣé lè sọ ọ̀rọ̀ ìdúpẹ́ ní ṣókí lórí ayé Deaconess Ajani?
Ah, mo lè sọ ọ̀rọ̀ ìdúpẹ́ o, nítorí pé àyè ọpẹ́ yọ. Àwọn gangan gan ní tí òyìnbó ń pè ní bundle of testimony. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ ní orí altar tí wọ́n fi ń jẹ́ ẹ̀rí, Ọlọ́run gbé wọn nígbà tí a rò wípé kò sí ìrànlọ́wọ́. Ọlọ́run dẹ̀ gbé ìrànlọ́wọ́ yẹn dìde láì fi ògo fún ẹnì kankan, tí gbogbo ògo yẹn padà sí ọ̀dọ̀ Ọlọ́run.
Kí á pàtẹ́wọ́ fún bàbá fún Olúwa Olúwa. A ó máa tẹ̀síwájú nínú àjọ̀dún ìkórè yìí nígbà tí a máa ka ìwé Ẹ́sọ́dù orí 23. A bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 15 sí 16. Ìwọ ó kíyèsí àjọ ìwúkàrà. Ìjọ́ 7 ni ìwọ ó fi jẹ àkàrà àìléwu, bí mo ti pa láṣẹ fún ọ.
Àkàrà aláìwú, unleavened bread.
Àkàrà aláìwú.
Kò sàkàrà tó léwu nínú Bíbélì o.
Àkàrà aláìwú, bí mo ti pa láṣẹ fún ọ, ní àkókò oṣù Abibu, nítorí nínú rẹ̀ ni ìwọ jáde kúrò ní Íjíbítì. A kò gbọdọ̀ rí ẹnìkan níwájú mi ní ọwọ́ òfo. Ẹsẹ̀ 16, 24, 16. Àti àjọ ìkórè, àkóso iṣẹ́ rẹ̀ tí ìwọ gbìn ní oko rẹ, àti àjọ ìkórè oko ní òpin ọdún, nígbà tí ìwọ bá Ṣe ìkórè iṣẹ́ oko rẹ tán. Èyí ni ìparí ẹ̀kọ́ ìkẹta. Kọ́lọ́run kó bùsí gbígbọ́ àti kíkà rẹ̀.
Hello, how are you?
Fine.
What's your name?
Angela.
Who is Deaconess Abidemi to you?
My grandma.
She's your grandma. Wow. What can you tell me about her?
She's friendly. She's good, nice as us. She buy anything for us.
Wow, she buys you things. Just pray for her.
Not die.
Amen.
She'll be good. Good.
Amen.
God bless her.
Amen. Thank you. Yeah. Hi, what's your name?
Joshua.
Who is Deaconess Abidemi to you?
My grandma.
Your grandma. Wow. Okay. What are the things you like about her?
She like buying something for us.
She buys you things. That's very good. Do you want to say a prayer for her?
She will not die in Jesus' name.
Amen. Thank you very much. You want to say more?
She'll be old in Jesus' name.
Amen.
Ẹ̀kọ́ kẹrin yẹn la rí nínú ìwé Ìfihàn orí 14, ẹsẹ̀ 14 títí dé ẹsẹ̀ 20 tí ó Sì wò ó, sì kíyèsí àwọsánmọ̀ funfun kan.
By the grace of God, orúkọ ti tèmi ni Engineer Pastor Fagbola Felix.
Ẹ jọ̀ọ́ sà, báwo lẹ ṣe jẹ́ sí Deaconess Ajani?
Deaconess Ajayi, the same, wọ́n jẹ́ member church wa. Mo sì pẹ̀lú àǹfààní tí mo ní pé mo jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ ní abẹ́ bàbá wa Eso Tìjání, tí mo jẹ́ ìkan lára àwọn co-pastor. Mo mọ màmá pé màmá jẹ́ olùfọkànsìn, wọ́n jẹ́ olùfẹ́ Ọlọ́run, wọ́n jẹ́ ẹni tí ó ní ìfẹ́ àti ẹni tí ó ní ọ̀yàyà tó ń sin Ọlọ́run tọkàntọkàn àti gbogbo ohun tí wọ́n ní. Mo mọ màmá bẹ́ẹ̀, yes.
Ẹ ṣé sà. Ẹ jọ̀ọ́, àdúrà ní ráńpẹ́ fún wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe ayẹyẹ lénìí.
Ah, mo gba àdúrà bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè. Mo dúró lórí ìpè àti májẹ̀mú orí òkè yìí wípé bí màmá Àjàní bí wọ́n ṣe ń fi ara ṣe, tí wọ́n ń fi ọkàn ṣe, tí wọ́n ń náwó, tí wọ́n ń nára, Ọlọ́run orí òkè yìí tó ń sọ igbó dilé, tó ń sọ àkìtàn di ọjà, tó ń sọ ìgbẹ́ dìgboro, ó máa bá mi dá ọjà ayọ̀ sínú ayé wọn. Ẹ mọ̀ túmọ̀ kí Ọlọ́run kí ó dá ọjà ayọ̀ sínú ayé èèyàn. Ẹ mọ̀, nígbà tí Ọlọ́run bá dá ọjà ayọ̀ sínú ayé èèyàn, ènìyàn á wá di mọ̀kálù jáléjáko throughout the world. Ṣe wọ́n bẹ́ẹ̀. Bíbélì sọ wípé nígbà tí a bá ṣe ìfẹ́ Ọlọ́run nínú ìwé Deuteronomy orí 28 yẹn, ó ní we shall borrow to nation. Lórúkọ Jésù Kristi, mama will be the sorted for person in Jesus' name. She will borrow to nations in Jesus' name.
Everyone here understand what harvest means.
Gbogbo wa tí a wà níbí ni òye ohun tí a ń pè ní ìkórè ni ó yé.
There are harvests truly,
Ìkórè wà ní tòótọ́,
but there are bountiful harvests.
Ṣùgbọ́n ìkórè tó jọjú tún wà.
So we can begin to ask ourselves
Àwa lè máa bi ara wa léèrè wípé
that which one do I belong?
Ibo ni mo wá fì sí?
Which one do I belong?
Irú ìkórè wo ni mo bọ́ ni mo jẹ́?
For a farmer to experience or have a good harvest,
Kí àgbẹ̀ kan ó tó ní ìrírí ìkórè tó jọjú,
he needs to cultivate the ground,
ó ní láti kọ́kọ́ kọ ilẹ̀,
making it conducive for him to plant the seeds
Ó gbọ́dọ̀ mú ilẹ̀ kó rọrùn fún láti fi ohun ọ̀gbìn sínú rẹ̀,
for better germination
àní fún irúgbìn láti so èso tó dára, àti kí ó wá ní ìrètí
and hopefully to get bountiful harvest.
Láti wá máa ní ìrètí fún ìkórè tó jọjú.
So I likened it to spiritual bountiful harvest.
Bẹ́ẹ̀ náà ni a fi ṣe àkàwé ti irúgbìn ti ẹ̀mí.
And for you to have bountiful fruitfulness,
Kó o tó lè ní irúgbìn tó jọjú nínú tẹ̀mí,
there are procedures to follow.
Àwọn òfin àti ìlànà wà fún un.
There are procedures for you to follow.
Ìlànà àti òfin wà tí o gbọ́dọ̀ tẹ̀lé.
If you are expecting or want to experience bountiful harvest,
Ẹni tí ó bá ń retí ìkórè tó jọjú,
you have to go through some procedures.
O gbọ́dọ̀ ní àwọn ìlànà tí o gbọ́dọ̀ tẹ̀lé.
If you read that verse 23 very well,
Tí o bá ka ẹsẹ̀ 23 yìí dáradára,
it may be short, but there are more in it to say.
Ó kéré jọjọ ṣùgbọ́n ẹsẹ̀ wúrà tó kún jọjọ ni.
If a farmer is to experience a bountiful harvest,
Kí àgbẹ̀ kan ó tó ní ìkórè tó jọjú,
he needs to do a lot of work.
Ó ní láti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tó dára.
Number one, he needs to clear the field.
Èkíní ni pé ó gbọ́dọ̀ pa sáré oko rẹ̀.
He will clear the field,
Yóò kọ́kọ́ gé gbogbo oko yìí.
gather all the tares.
Yóò sì kó gbogbo àwọn koríko tó bá gé kúrò jọ.
After gathering the tares, he will burn them.
Tí ó bá ti kó gbogbo wọn kúrò, Yóò fi wọn jóná.
And after burning them,
Tó bá ti jó àwọn ìwọ̀n wọ̀nyí dànù, Yóò bẹ̀rẹ̀ sí ní kọ ebè.
he begins to cultivate. Begins to cultivate.
Á bẹ̀rẹ̀ sí ní kọ ebè.
And if he begins this cultivation,
Tí ó bá bẹ̀rẹ̀ sí ní kọ àwọn ebè wọ̀nyí,
he has to make the cultivation in a very perfect way,
ó gbọ́dọ̀ ṣe ní ọ̀nà tó dára tí ó sì jọjú,
so that whatever he's going to plant
Nítorí pé gbogbo tí ó bá fẹ́ kìbọ inú ilẹ̀ náà
will give a bountiful one.
Ṣé gan-an ẹ rẹwà gan ni.
Thank you.
Kí lorúkọ yín mà?
Mrs. Suleiman Fausat lorúkọ mi.
Báwo lẹ ṣe jẹ́ sí Deaconess?
Àbúrò mi, ọmọ first son wọ́n fẹ́ àbúrò mi.
So I'm just like I'm an in-law to her. I'm an in-law to her.
Ṣé ẹ lè sọ̀rọ̀ díẹ̀ nípa bó ṣe jẹ́?
She's a very loving woman. She's caring, and ibi tí wọ́n bá ti ń ṣe àjọyọ̀, wọ́n máa ń fẹ́ kí àwọn wà ń bẹ̀. Wọ́n máa ń bólóore yọ̀, and she has a very good spirit.
Ó dà bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ní ṣókí, kí ni àwọn nǹkan tẹ́ lè sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìdúpẹ́ fún Ọlọ́run Ọba?
Ah well, ní orí ayé wọn, mo dúpẹ́ ní ohun tí Ọlọ́run ti ṣe fún wọn ní dáadáa. At least for somebody of her age to still be agile and tí wọ́n dẹ̀ wà ní good health, tí ò sí anything tó ṣe wọ́n, well, it's something one should be thankful about. Then kéèyàn dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé fún ohun tí wọ́n ṣe léni, kí Ọlọ́run fún wọn ní ẹ̀mí gígùn láti máa ṣe irú ẹ̀ lọ ní gbogbo ìgbà, kí Ọlọ́run dẹ̀ dá àwọn family wọn sí ní dáadáa.
Many are still saying there will be no harvest at all.
Ọ̀pọ̀lọpọ̀ ló tiẹ̀ ti rò wípé kò sí ìkórè kankan mọ́.
But I want to tell you that we as human beings,
Ṣùgbọ́n mo fi ń dá ọ lójú àwa gẹ́gẹ́ bí ènìyàn,
we are going to be harvested.
Níjọ́ kan la ó kórè wa.
We are going to be harvested.
A ó kórè wa.
And so therefore we need to germinate well.
Nítorí tí èèyàn ṣe gbọ́dọ̀ máa dàgbà dáradára.
And how do we germinate well?
Báwo la ó ṣe dàgbà dáradára?
By the word of God.
Nípa ọ̀rọ̀ Ọlọ́run.
By the word of God.
Nípa ọ̀rọ̀ Ọlọ́run.
So when a seed is germinating well,
Nígbà tí irúgbìn bá ń dàgbà dáradára,
it is then that the farmer will expect a bountiful harvest.
Nígbà yìí ni àgbẹ̀ ó máa fojú sọ́nà fún ìkórè tó dára.
When the seed is not germinating well,
Nígbà tí irúgbìn ò bá dàgbà dáradára,
you see the face of the farmer will not be happy.
Ó rí i pé lójú àgbẹ̀, ojú rẹ̀ ó máa kó
You will see the farmer will be so much worried
Ó rí i pé àgbẹ̀ máa pòrúurú ọkàn.
because he knows when the time of harvest comes,
Torí pé ó mọ̀ pé nígbà tí àkókò ìkórè bá dé,
what he will harvest will not be enough.
Ohun tí ó kórè kò ní tẹ́ lọ́rùn.
It will not be enough to his expectations.
Kò ní tẹ́ lọ́rùn fún àfojúsùn rẹ̀.
So the same thing has to do with our spiritual seed.
Bẹ́ẹ̀ náà ni ó ṣe rí fún irúgbìn tẹ̀mí wa náà.
We need to germinate well
A gbọ́dọ̀ máa dàgbà dáradára.
so that anytime we are being harvested,
Nítorí pé nígbà tá a bá fẹ́ kórè wa,
the one who harvested us, who is God, will be able to say, "You are good."
Eléyìí ni pé nígbà tí Ọlọ́run bá ti fẹ́ kórè wa, inú rẹ̀ ó dùn, yóò sọ pé eléyìí dára jọjọ.
It is a time to celebrate, truly.
Lóòótọ́, ó jẹ́ àkókò àjọ̀dún.
It is a time to eat and drink, truly.
Ó jẹ́ àkókò láti jẹ àti
But it is a time to reflect back that one day
Ṣùgbọ́n wá jẹ́ àkókò láti bojú wẹ̀yìn.
you and I will be truly harvested.
Èmi àti rẹ Lọ́jọ́ kan a ó kórè tí.
And when we are being harvested, where are we going to be gathered into?
Nígbà tí a bá wá kórè wa, Ní a ó kó wa jọ pọ̀ sí?
Are we going to be referred to as tares?
Ìyá ó kó wa lọ sí inú àká bí?
Or we are going to be referred to as good fruits?
Àbí a ó máa pè wá ní irúgbìn rere bí?
That is where we need to begin to look into. My question this morning or this afternoon is, are you germinating well?
Ìbéèrè mi sí ní ọjọ́ ọ̀sán yìí pé, Ǹjẹ́ ò ń dàgbà dáadáa bí?
Are you germinating well to be a good harvest?
Ǹjẹ́ àgbẹ̀ ò ń dàgbà dáadáa bí? Pé òun dàgbà pé o lè jẹ irúgbìn.
Let us continue to ask ourselves these questions as we go
Ẹ jẹ́ ká máa béèrè lọ́wọ́ ara wa bí a ṣe ń tẹ̀síwájú.
Am I germinating well
Ǹjẹ́ mò ń dàgbà dáadáa bí?
for a good harvest?
Fún ìkórè tí ó dára.
When we begin to ask this question ourselves, then we will be able to renew or strengthen our position in the Lord.
Nígbà tá a bá ń bi ara léèrè àwọn ìbéèrè Ó máa mú ara ọlọ́kàn lé nínú Olúwa.
Don't be deceived.
Má jẹ́ ká tàn wá jẹ.
Or don't deceive yourself.
Má tẹ̀sí o má tan ara rẹ.
If you are failed to play your own part
Nígbà tí o ò bá kópa tiẹ̀ tí ó jọjú níwájú Ọlọ́run nínú ìjọ,
before God in the church, you will fail to progress by not progressing, and by not progressing means you are not fruitful.
Ó kùnà nínú ojúṣe rẹ nígbà tó o bá ṣe dáadáa, eléyìí ó sì wí pé irúgbìn rẹ kò jẹ́ irúgbìn tó dára.
When you are not doing well in the church of God,
Tí o bá ti ṣe dáradára,
when you are not doing well at the presence of God,
nígbà tó o ṣe dáradára níwájú Ọlọ́run,
it means you are not fruitful.
Èyí ni wípé irúgbìn rẹ ò dára tó.
And when you are not fruitful, it means you cannot be useful.
Nígbà tó o bá sì ti jẹ́ irúgbìn dáradára, Ìtumọ̀ ni pé o ò lè ní ìwúlò tó dára.
Trust in the sickle.
Tí ó sì ní àfojúsùn.
And the sickle will pick all the ripe grains.
Àní ẹ̀gẹ́ kíkẹ́ yóò sì lọ máa mú àwọn àjàrà yìí tó dára.
And the grains that are not ripe or rotten will be thrown away.
Èyí tí ò bá ti dára nínú gbogbo àwọn irúgbìn wọ̀nyí la ó sọ sínú iná.
But I pray this afternoon, every And enablement
Mo ṣe ń gbàdúrà ní ọ̀sán yìí. Gbogbo agbára tàbí ipá
that will make us to be a good harvest.
tí ó jẹ́ kí a jẹ́ irúgbìn tó dára.
That will make us a good grain.
Tí ó jẹ́ kí a jẹ́ ohun ẹ̀gẹ́ nínú.
That will make us to be harvested into the kingdom of God.
Ká kó irúgbìn wa sí.
The Lord will bestow upon us.
Ọlọ́run ó fi fún wa.
In the mighty name of Jesus. Shall we rise on our feet?
Ẹ jẹ́ kí á dìde lórí ẹsẹ̀ wa.
Shall we rise on our feet?
Lórí ẹsẹ̀ wa.
We are going to pray.
Gbàdúrà.
We are going to tell God in one prayer.
Fún Ọlọ́run nínú àdúrà kan yìí.
God, give me the power to bear fruit bountifully.
Ọlọ́run, fún mi ní agbára láti lè jẹ́ irú láti mú irúgbìn tó dára jáde.
God, give me the power.
Ọlọ́run, fún mi ní agbára.
Give me the power to bear fruit bountifully.
Fún mi ní agbára láti mú irúgbìn tó jọjú jáde.
Ọlọ́run, fún mi ní agbára láti so èso lọ́pọ̀lọpọ̀.
God, give me a grace Bountiful fruits.
Láti so èso lọ́pọ̀lọpọ̀.
Bountiful fruits.
Olúwa, fún mi ní agbára.
God, grant me the
Kémi náà lè so èso tó dára lọ́pọ̀lọpọ̀.
Good fruits.
Jẹ́ kí èmi náà lè so èso tó dára lọ́pọ̀lọpọ̀. Pé nígbà tí o bá wá kórè mi, kí n lè gba oṣù ọmọ ọ̀dọ́ rere.
So that when you are coming to harvest,
Ọlọ́run, fún mi ní agbára náà. Ó yẹ sọ́ọ́ di àdúrà. Gbàdúrà yẹn dáadáa. Gbàdúrà yẹn dáadáa. O nílò àdúrà yẹn. O nílò rẹ̀. O nílò rẹ̀. O nílò rẹ̀. O nílò rẹ̀. Ọlọ́run, fún mi ní agbára láti so èso tó dára lọ́pọ̀lọpọ̀.
God, give me the grace Good fruits.
Kémi náà kí ó lè yẹ fún ìkórè ńlá.
I can be worthy of
Kémi náà kí ó lè yẹ fún ìkórè ìjọba rẹ̀.
Worthy of the harvest of your
Kémi náà kí ó lè yẹ fún ìjọba ọ̀run. Ọlọ́run, fún mi ní agbára láti so èso rere. Ọlọ́run, ṣe bẹ́ẹ̀. Jésù Kristi Olúwa wa. Ọlọ́run wa tó pọ̀ ní ipá àti agbára, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọ̀rọ̀ rẹ. A dúpẹ́ níbi tí o tún ti bá wa sọ̀rọ̀. Ọlọ́run ẹ̀mí mímọ́, jẹ́ a bẹ̀bẹ̀ ní ọ̀sán yìí láti fún wa ní agbára ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Kí lorúkọ yín?
Orúkọ mi ni Olúwabùnmi.
Báwo lẹ ṣe jẹ́ sí Dickiness Àjàní?
Ọ̀rẹ́ mi ni Àjàní láti ọjọ́ tó ti pẹ́.
Ó ti tó ọdún mélòó báyìí?
Àtẹ́mi àti Abídèmí Àjàní ti ń ṣeré bọ́ ti lé 20 years tó rọ́mọ tàbí ti lọ ilé ọkọ.
Ah, ó ga, ó ti pẹ́ o. Ẹ jọ̀ọ́ mà, ṣe lè sọ díẹ̀ nínú ìwà wọn fún wọn gẹ́gẹ́ bó ṣe jẹ́ ọ̀rẹ́ yín?
Ìwà Àjàní ni pé kò rí inú fi ọ̀rọ̀ sí. Tẹ́ bá sunkún wọlé Abídèmí Àjàní, ẹ máa rẹ́rìn jáde ńbẹ̀ ni. Tẹ́ bá ti ń yọ̀, Abídèmí Àjàní máa ń bàyàn gbayọ̀ ni. Ṣùgbọ́n ojú ẹ̀ rí díẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kí n dàbí Àjàní, ṣùgbọ́n ìyà tí Bídèmí Àjàní jẹ́ mi ìjẹ́ mi ìfẹ́ jẹrú ẹ̀. Lẹ́ẹ̀ni owó Abídèmí Àjàní kò ṣẹ́ṣó, kò fọmọ ṣòwò. Ohun Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ gbé Abídèmí Àjàní débi gíga, dé ipò ọlá, nítorí ẹni tó bá ti ń ṣe ayọ̀ sọmọlàkẹ́ dandan kóun náà gba ayọ̀. Abídèmí Àjàní rí ayọ̀ tí ẹ ṣojú ẹ̀, tèmi náà, tèmi Olúwàbùnmi Fàílàtọ̀ aṣojú tèmi náà lágbára Ọlọ́run. Abídèmí Àjàní ò wá ní fojú sunkún ọmọ, kò ní fara gbàwẹ̀ lórí ọmọ. Nígbà tó gbọ́ Abídèmí Àjàní bímọ àní wàtí lójijì. Abídèmí Àjàní èèyàn ní láyé láyé, èèyàn ní láàrin ọ̀rẹ́, láàrin ẹbí, kò dẹ̀ ní figbá kan bọ̀ kan nínú.
Ọ̀rọ̀ yìí fẹ́ kí ọkàn rẹ̀ ó sinmi. This word wants to give you a peace of mind. Ó fẹ́ kí ọkàn rẹ̀ ó láyọ̀. This word wants your heart to be rejoiced. Ọlọ́run tí mo fi hàn yìí. God, I'm showing you. Tí o bá wo ohun tó ti ṣe lórí ayé rẹ̀. You can look at what he has done Ibi tó ti mú ọ bọ̀. Where you are coming from. Ó mọ̀ pé kò síbi tí ò lè mú ọ dé. Know that there is no place, that there is no destination that can take you to. Mo fẹ́ kúrò nínú ìwé Genesis. I want to run away from the book of Genesis. Ṣùgbọ́n kì í ṣe kí n tó sọ̀rọ̀ lórí ẹsẹ̀ 31. But I want to say something on verse 31. Kí ló wà ní ẹsẹ̀ 31? What is on verse 31? Ó wí pé sì kíyèsí. Behold, ohun gbogbo, everything, tí Ọlọ́run dá, that God has created, dáradára ni. Very good. Èèyàn mélòó ló mọ̀ pé dídára ló ń gbé? Many people that don't know that it's of You are a carrier of goodness. Ìwọ ni ẹni tó ń gbé ohun dáradára rìn. Ìta ló ń juwọ́ pé mo mọ̀ ayé mi dára. Is waving that you know that his life is good. Ẹ̀gbọ́n orí gbogbo ni mo ti ń sọ yìí. I'm saying it on the air. Bí mo ti ń
Ẹ káàsán máa o.
Ẹ jọ̀ọ́ máa, kí lorúkọ yín?
Orúkọ mi ni Olúwaṣèyí Odùmádé.
Gẹ́gẹ́ bí àbúrò wọn, ṣe lè sọ díẹ̀ nípa ìwà wọn?
Ah, tí n bá ní kí n sọ, ó pọ̀ o. Ní ṣókí, èèyàn ni, ká má fa ọ̀rọ̀ gùn, èèyàn ni o. Ah, èèyàn ni, ó ṣe èèyàn gan-an, ó ṣe fónílé, ó ṣe fàlejò, èèyàn ni.
Ẹ jọ̀ọ́, ẹ ṣe lè sọ àdúrà ní ráńpẹ́ fún wọn?
Ah, èmi á máa bẹ Ọlọ́run fún un kó má kọsẹ̀, kó dẹ̀ ní kọsẹ̀ lórúkọ Jésù. Lágbára Ọlọ́run, kò ní kú o, kò ní kú, kò dẹ̀ ní rárìn rà á máa rí bá, torí èèyàn ni, ó ṣèèyàn, ó ṣèèyàn o. Ah, tẹ́ bá mọ̀, tẹ́ bá mọ̀.
Èèyàn ni wọ́n.
Tẹ́ bá mọ̀.
Mo ṣe tí gbòòsà fún ọ, gbòòsà, gbòòsà, gbòòsà.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan.
Orúkọ mi ni Fọláṣadé Adéníyì.
Báwo lẹ ṣe jẹ́ sí Deaconess Àjàní?
Ah, màmá mi ni wọ́n, ẹ̀gbọ́n mi dẹ̀ tún ni wọ́n.
Ṣé lè sọ díẹ̀ fún wọn nípa ìwà wọn?
Ah, àǹtí mi ṣe èèyàn gan-an, wọ́n kẹ́bí jọ gan-an, wọ́n ṣe fẹ́ bí wọ́n ṣe fárá, wọn ò dẹ̀ ń ṣoníwà jàgídíjàgan, èèyàn tó súnmọ́ Ọlọ́run ni wọ́n. Irú èmi sì, ibi tí mo ti wá jìnnà, àsìkò tó ní mo ti wá nítorí ọ̀rọ̀ pàtó mo gbọ́ pé fẹ́ ṣe nǹkan, mo wá.
Láti Kòtónú?
Bẹ́ẹ̀ ni.
Àwọn ará Kòtónú ńkọ́?
Àlàáfíà everybody wà, ọ̀nà àmàkíyín.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ ọ̀rọ̀ ìdúpẹ́ ní ṣókí lórí ayé wọn.
Ah, Ọlọ́run tó ti ń ṣoore fún àǹtí mi, oore tó ti ń ṣe lórí wọn, lórí ọmọ, lórí ọkọ, Ọlọ́run ní dáwọ́ oore yẹn dúró. Ẹsẹ̀ tí àǹtí mi fi kúrò ní Nàìjíríà, àtọmọ àtọkọ wọn, ẹsẹ̀ náà ló máa fi padà wọlé wá lágbára Ọlọ́run. Gbogbo àwọn táwa síbí lẹ́ni, àní délé lọ bá bànújẹ́, a máa délé láyà tàlàáfíà.
Ojú yín gúnrégé o. Kí lorúkọ yín?
Orúkọ mi ni arábìnrin Táwa Kálítù.
Báwo lẹ ṣe jẹ́ sí Deaconess Àjàní?
Wọ́n jẹ́ ìyá ọkọ fún àbúrò mi Adédoyin Àríkẹ́ tó wà ní Canada, ìyàwó ọmọ wọn Fuad, ẹ̀gbọ́n ìyàwó wọn lèmi jẹ́.
Ẹ jọ̀ọ́, ṣé lè sọ̀rọ̀ ṣókí nípa ìwà wọn?
Màmá yìí, màmá dáadáa ni wọ́n, màmá onínúure, èèyàn re ni wọ́n. Wọ́n nice gan sí ìyàwó wọn tó jẹ́ àbúrò mi, sí àwọn ẹbí mi, èmi, mọ́mísì mi àti everybody. Wọ́n jẹ́ màmá dáadáa, wọ́n nice gan. Àdúrà tí mo kàn máa gbà fún wọn ni pé Ọlọ́run jẹ́ kán jábọ́ lágbára Ọlọ́run. Wọ́n ti ń rí ṣe, Ọlọ́run jẹ́ àìríṣe, Ọlọ́run jẹ́ kó jẹ́ titi wọn lágbára Ọlọ́run. Wọ́n máa túbọ̀ máa kórè oko wá sílé lágbára Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ dá àwọn ọmọ wọn sí. Ọlọ́run á rá láàánú tí gbogbo àwọn ọmọ tiwọn náà lágbára Ọlọ́run.
Mo rí Ọlọ́run lẹ́yìn yín.
I can see God behind you.
Kò sí òkè tẹ́ ẹ lè gùn.
And there is no mountain you cannot Raise up his two hands.
Ẹni àwọn méjèèjì sókè. Ọlọ́run, mo ń lọ nínú agbára rẹ.
I'm going in your power.
Mo ń lọ nínú agbára rẹ.
I'm going in your power, Lord.
Torí mo mọ̀ pé ayé mi ti gba agbára.
Because I know my life has received power.
Ayé mi ti gba agbára.
See power.
Yes, mo lè ṣe é.
I can do it.
Èmi lè ṣe é.
I can do it.
Ìwọ ni Kélébù lónìí.
You are the Caleb of And you are today.
Ìwọ ni Joshua. Ọlọ́run sì wà pẹ̀lú rẹ.
And God is with you.
Mo lọ gba ilẹ̀ náà.
I'm taking the land.
Ọ̀rọ̀ rẹ ti jáde sí mi.
The word has come out to me.
Olú ìkórè. Mo ń lọ lórúkọ rẹ.
On your name.
Mo lọ pọ̀ ọ̀tá lẹ́nu mọ́. Mo lọ ṣẹ́gun ilé ọba. Mo lọ sí ìpele tó kù.
I'm going to the next phase.
Màá yìn ọ́. Màá gbé ọ ga. Orúkọ Jésù nígbà mẹ́ta. Ó yá àdúrà.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run, ìwọ lágbára mi.
Ìwọ ló ti mú mi bọ̀, ìwọ ló mú mi dé tí mo dé, ìwọ ló mú mi lọ síbi tí mo lọ. Tó o bá lè ti wà lẹ́yìn mi, ẹ̀rù ò bà mí, mo sì mọ̀ pé ó wà mẹ́. Ẹ Olúwa lágbára mi, èmi kì yóò bẹ̀rù ọ̀tá. Olúwa lágbára mi, èmi kì yóò bẹ̀rù ọ̀tá.
Ó wà níwájú mi, mo wẹ̀yìn, ó wà níbẹ̀. Ó wà lọ́wọ́ ọ̀tún mi, mo wò sí, ó wà níbẹ̀. Olúwa lágbára mi, èmi yóò bẹ̀rù ọ̀tá.
Ẹgbẹ́ ọwọ́ kan lórí ẹgbẹ́ kan ló kàn rà.
Kí lorúkọ yín mà?
Orúkọ mi ni Adijat Abiodun Ọ̀dọ̀fin, aya ọmọọba Ìkòròdú.
Mo tiẹ̀ ṣe ti gèlè yìí, ó rẹwà gan-an ni.
Ẹ ṣé gan-an ni.
Ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe jẹ́ sí Deaconess Àjàní?
Ah, Wọ́n jẹ́ màmá dáadáa sí mi nínú church. Ìgbà tí mo máa dé nínú church, mo bá wọn, mo ti wà nínú church for the past 24 years. But mo mú wọn láti ìgbà tí mo ti mọ̀ wọ́n, mo rí wọn bí èèyàn tó yẹ pé èèyàn burúkú, èèyàn tó yẹ pé ó dáa. Ìyá nínú ìyá ni, ìyá tó yẹ pé ó ṣe tí mo lè tọrọ ní ìyá ni. Though me, I'm not the kind of person tó yẹ pé wọ́n máa ń ṣeré bẹ́ẹ̀ yẹn, but èèyàn tí mo wò dáadáa, tí mo wò wẹ̀ fínífíní, tí mo rí pé kò ń yẹ pé ẹni tó máa ń bínú sí oore ọmọ ìlàkejì ẹ̀, tí mo dẹ̀ yẹ pé ó máa ń fi tinútinú ṣe nǹkan fún yàn nínú church yìí. Kò sí nǹkan tó bá pè wọ́n sí tí wọ́n kì í dáhùn. Gbogbo nǹkan tó bá pè wọ́n sí ní dáadáa báyìí, wọ́n máa ń dáhùn ni. Ó dẹ̀ lè rí wọn nídìí àbòsí.
Ẹ káàsán mà.
Ẹ káàsán ma.
Ah, ojú yín ìgúnrégé, mo ṣe ti gèlè yín yìí o.
Báwo lẹ?
Kí lẹ pé?
Gèlè ọpẹ́ ni.
Kí lorúkọ yín?
Ọpẹ́ ni, Aláyọ̀ ni.
Báwo lẹ ṣe jẹ́ sí Deaconess Abídèmí Àjàní?
Mọ́mì mi ni wọ́n. Adopted daughter wọn ni mí.
Ah, ó ti yé mi, ó ti yé mi.
Mi mo wá ní àwọn àbúrò tó pọ̀ gan-an.
Ẹ jọ̀ọ́, ṣe lè sọ ṣókí nípa ìwà wọn tẹ́yìn mọ̀?
Ṣókí ẹ̀ wẹ̀ṣá tó bá ti gùn jù, ẹ bá mi short ẹ̀. Ah, tẹ́ bá sọ̀rọ̀ nípa mọ́mì mi Àjàní, wọ́n jẹ́ èèyàn kan tó jẹ́ pé wọ́n kó èèyàn mọ́ra, àtọmọdé àtàgbà, wọ́n kó èèyàn mọ́ra gan. Kí èèyàn tó lè sọ, kí church pastor church èèyàn kó tó lè sọ̀rọ̀ nípa èèyàn pé kí kó tó rí pé bí wọ́n bẹ̀rẹ̀ sí lọ sí Amẹ́ríkà, wọ́n jẹ́ èèyàn kan tó yẹ pé wọ́n sin Ọlọ́run, wọ́n dẹ̀ mọ Ọlọ́run gan, wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ Ọlọ́run àtàwọn ìránṣẹ́ Ọlọ́run àti gbogbo àwa ọmọ àfẹnubí àtọmọ wọn, everybody náà kó mọ́ra, àtẹbí àtọ̀rẹ́.
Ẹ ṣé gan, ẹ ṣé gan. Ah, ọ̀rọ̀ àdúrà ní ṣókí fún Deaconess Àjàní.
Ah, mo gbàdúrà lórúkọ Jésù pé màmá mi Bídèmí Àjàní, wọn ò ní mọ ọjọ́ ibi. Lágbára Ọlọ́run, igbá ọpẹ́ wọn ò ní fọ́, àwọ̀ ọpẹ́ wọn ò ní ya. Ní gbogbo ìgbà, ìránṣẹ́ pásítọ̀ mi gan sọ pé a mọ̀ wọ́n sọ́lọ́pẹ́. Bọ́dẹ̀ ṣe mọ̀ wọ́n sọ́lọ́pẹ́, lórúkọ Jésù, àní mọ̀ wọ́n sóníbànújẹ́. Wọ́n máa ma tinú oore dé sínú oore, ìbùkún nínú sínú ìbùkún, ọpẹ́ máa ma yí wọnú ọpẹ́ fún wọn ni lórúkọ Jésù Kristi.
Mà, ẹ jọ̀ọ́, kí lorúkọ yín mà?
Orúkọ mi ni Mrs. Adéẹ̀kọ́.
Báwo lẹ ṣe jẹ́ sí Deaconess Ajani?
Mo jẹ́ bí ẹ̀gbọ́n fún. Mo jẹ́ bí ẹ̀gbọ́n fún.
Gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n, kí lẹ lè sọ fún wa nípa ìwà wọn?
Ah, in fact, n bá ní kí n máa sọ̀rọ̀, ilẹ̀ máa ṣú. Woman ẹ̀yìn Bídèmí, ọmọ alálùbáríkà ni. Tí mo ti mọ̀ báyìí, mo máa ń fi ọlá ẹ̀ tọrọ fáwọn ọmọ mi. Ó jẹ́ ọmọ kan tó yẹ pé ó lójú àánú. Ó dẹ̀ lọ́mọ kan tó yẹ pé ó ṣọ́ yàyà mọ́yàn. In fact, bí èní tí mo wá síbẹ̀ kò yẹ kí n wá bet nígbà tí màá ṣe ọjọ́ ìbí, mo mọ nǹkan tó ṣe fún mi. In fact, kọ́lọ́run kó Olúwa kó bá mi dá sí. Bí mo ṣe ń ro rere sí, kó irú ẹ̀ kó ṣẹlẹ̀ sáwọn ọmọ mi náà. N bá dẹ̀ ro ibi sí kíbi kó bá mi, mi ò lè ro ibi sí. Ọmọ gidi, ọmọ alálùbáríkà ni. Mo dúpẹ́ gan ni pé Ọlọ́run tiẹ̀ bá mi state tó gbà yẹn, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣojú wa. Dẹ̀ mo dẹ̀ máa bá lọ sí, mo máa tẹ̀lé lọ, mo ti sọ fún lẹ́yìn. Mo ní a máa jọ lọ, tó bá ti ń lọ kó pè mí o.
Kò sí wàhálà, tẹ bá ti ń lọ kẹ́ mẹ́mi náà dání.
Kí lorúkọ yín?
Alájà Ọládipúpọ̀.
Báwo lẹ ṣe jẹ́ sí Deaconess Abídèmí Àjàyí?
Mọ́mì mi ló jẹ́, mọ́mì ló jẹ́ fún mi. Ìyá tó dáa, ìyá gidi, ìyá tó yẹ pé gbogbo ọmọ, ìyá 1 million baby, tó yẹ pé gbogbo ọmọ ló ń kó mọ́ra, wọ́n nífẹ̀ẹ́ gbogbo wa, wọ́n dá sí wa. Èèyàn tó yẹ pé tó lọ sókè, tó fẹ́ káwọn èèyàn náà lọ sókè ni wọ́n. Èèyàn gidi tó máa ń fi ìdùnnú ṣe nǹkan fún ẹ̀dá, fọ́mọ ènìyàn, òun ni wọ́n. Wọn kì í rí pé kó bàjẹ́ fẹ́yàn kankan. Ẹ lè jókòó báyìí kẹ́ kárí sọ báyìí níwájú mọ́mì, ọmọ máa béèrè ní kí ló fẹ́, ọmọ máa ṣe fún ẹ. Èèyàn gidi ni wọ́n, èèyàn gidi à mọ́mì wa ni wọ́n o.
Ẹ ṣé. Ẹ jọ̀ọ́, ṣé lè bá mi ṣe àdúrà fún wọn?
Ah, mo gbàdúrà fún wọn pé iṣẹ́ àwọn ọmọ máa ṣe ojú ẹ̀mí wọn, gbogbo wọn ló máa ṣoore, wọn ò ní fojú sunkún ọmọ. Ìlú òyìnbó tọ́wọ́ àwọn ọmọ máa lọ yàrá yọ, ọmọ máa dé láyọ̀ àtàlàfíà. A ní wá wọn sí, wọn ò ní ṣàìsàn, wọn ò ní kú lójijì, wọn ò ní gbà mọ́ wọn lọ́wọ́. Gbogbo ní gbogbo bàbá, gbogbo àdúrà wọn sọ́lọ́mbà, Ọlọ́run máa gbàdúrà wọn lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ ló ṣe máa rí fún wọn.
Orúkọ yín mà?
Orúkọ mi ni Ìyáàfin Deborah Ọmọlára Tìjání.
Báwo lẹ ṣe jẹ́ sí Deaconess Ajani?
Ah, ọ̀rẹ́ ló jẹ́ fún mi, ọmọ ìjọ mi dẹ̀ ni, ní ọmọ ìjọ mi ní sí Àgbàlá Ìtura ń bí. So wọ́n ó jẹ́ èèyàn pàtàkì tó ṣe dáadáa nínú Olúwa. Ó mọ Jésù lólúwa tó lùgbàlẹ̀. Ó dẹ̀ ó wúlò fún Ọlọ́run gidigidi. Ó dẹ̀ ń sin Ọlọ́run tọkàntọkàn. Gbogbo ohun tó ní ló fi ń sin Ọlọ́run.
Ẹ bá mi ṣe àdúrà ráńpẹ́ fún un.
Ah, lórúkọ Jésù, Abídèmí Àjàní ò ní mọ̀ kóró. Abídèmí Àjàní, gbogbo ohun tó lò láyé ẹ ò ní fi ọwọ́ ẹ gbọ́mọ sí. Abídèmí Àjàní, mo gbàdúrà, àánú Ọlọ́run kò ní kú ònú ayé ẹ. Ò ní kú rèwerèwe. Ó ti mọ ìyanu Ọlọ́run, ò ní wéèkísà kan yà sọ, ò dẹ̀ ní jẹgun kan ẹ̀rin. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ohun tó lò láyé ò ní fi wí ṣe àrìngbẹ̀yìn ayé ẹ. Bẹ́ẹ̀ ni ó rí, àṣẹ Ọlọ́run gùn, ògo ni fún orúkọ Olúwa.
Ó máa ń ṣẹrú dọba, ó máa ń ṣẹrú dọba. Báyé ṣe máa ń ṣe nìyí o, bó ṣe máa ń ṣe nìyẹn. Ó máa ń ṣẹrú dọba, ó máa ń ṣẹrú dọba. Wọ́n ní pé kò sáyé lókè, ó wá lè mú mi lókè. Ó gbogbo fọ́lẹ̀ mi, ìyanu lórúkọ rẹ̀. Kò sáyé lókè, ó wá lè mú mi lókè. Ó gbogbo fọ́lẹ̀ mi, ìyanu lórúkọ rẹ̀.
Orí Ọlọ́run lórí ìjọ Àgbàlá Ìtura. Orí mo bá yín dáadáa. Bí ṣe bá bá yín nìyẹn lórúkọ Jésù. Àníláàbò lórí ẹ̀rọ kọ̀ọ̀kan. Dáàbì ọ̀rọ̀ yìí ti bá ní kí máa ṣàdúrà alájẹsọ̀kọ̀ èèyàn ní yín. Ọlọ́wọ́ fún yín níyàwó tó wọ́n fún yín níyàwó. Wọ́n lè mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣe lánàá, wọ́n wá sọ́dọ̀ mi. Wọ́n dúró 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 kí n tó dé. Ṣé wọ́n ní mo dé mi nínú kò tẹ̀ wá dé? Torí mi bẹ́ẹ̀ wọ́n dẹ̀ jókòó 6 hours kí n tó dé. Mo ní ní àkọ́kọ́ mọ́. Pátákó dájú lọ ní 10, mo tún tẹ̀ lọ́ra kí. Bí rẹ̀ tẹ̀lé lọ dá àwọn tó kù lọ. Ẹ ṣe mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ibi gíga láyé yín lórúkọ Jésù. Ẹ ṣé.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ìjọ Ọlọ́run. Nǹkan tí mo fẹ́ sọ, nǹkan tó mú orí yẹn wá, orí kò sáyé Ọlọ́run wá lò ó. Mo bí American citizen láti ọdún 4. Ibi ìyọ̀wọ́.
Tẹ́ ẹ bá lè gbọ́ ẹ̀rí yìí, ó lè máa dára. Ó kú orúkọ yín tí wọ́n fẹ́ máa pè báyìí.
Kẹ́ ẹ farabalẹ̀ torí orúkọ sì pọ̀. Owó ló kún náà báyìí. Amen.
Ẹ jẹ́ bá wa dìde, bá wa nawọ́ sí Prophetess Bídèmí Àjàní àti ilé rẹ̀, ọkọ ní àwọn ọmọ ní, pé kí Ọlọ́run kó gbọ́ pẹ́ka iye rẹ̀, pé kọ́lọ́run máa gba ògo lọ. Ẹ̀kí ló gbogbo ẹgbẹ́ wọn ṣe lórí ló dúpẹ́. Wọ́n ní ọ̀dẹ tẹ̀lé wa ni wọ́n wò sàn, ẹyọ kan péré ló wá. Ìyẹn abanilẹ́rù gan bí ẹni tó mọ oore lóore, tó mọ Ọlọ́run rẹ̀, tó sì ń dúpẹ́ pé kọ́lọ́run máa gba ògo lọ. Gbogbo ẹ tó dìde dúró yìí, àbá a máa bá wọn láàrin Ọlọ́run. Ẹ kó orúkọ Jésù nígbà mẹ́ta, ó yá àdúrà.
Èèyàn pọ̀ láyé, ẹ̀tọ́ náà máa ṣe fún náà ni. Ọlọ́run àgbẹ̀ ọ̀gá lórí ìránṣẹ́ rẹ̀ Anna Bídèmí Àjàní, Ọlọ́run gba ọpẹ́ wa. Lórí ọkọ ni, lórí ọmọ ni, aya ọmọ, ọkọ ọmọ, ọmọ ọmọ, Ọlọ́run gba ọpẹ́ wa. Àgbẹ̀ ọ̀gá fún ọjọ́ òní o. Ààrẹ bá mọ̀gbà tá a ti mọ́rọ̀ ọpẹ́ yìí káàkiri àgbáyé rẹ̀ ni. Ọlọ́run ṣé o pé o mú ọjọ́ ìkó láyọ̀, àwòye ọjọ́ kò sí aburú. Ìgbẹ́ tó wá nítòsí lókèrè ó pa ọ̀nà wa mọ́, Ọlọ́run gba ọpẹ́ wa. Ọrẹ ọpẹ́ yìí, Ọlọ́run yà á sí mímọ́. Ọrẹ ọpẹ́ yìí, Ọlọ́run yà á sí mímọ́. Ọlọ́run ló fún ògo rẹ̀. Gbogbo ẹni tó bá ọlọ́pẹ́ sọpẹ́ tó bá aláyọ̀yọ̀. Ìgbà ọpẹ́ ní ńlá Ọlọ́run pé ilé wa lọ́wọ́. Lórúkọ Jésù, ẹnu ọpẹ́ wa ò ní kan. Ìgbà ọpẹ́ náà kò ní fọ́. Ohun tí wọn náà pa mọ́ra tó ń jó tó ń yọ̀. Lórúkọ Olúwa yóò yọrí sí ọpẹ́. Ìwọ náà ó jẹ́rìí o. Ọlọ́run tó ṣe ti Bídèmí Àjàní tá a máa dúpẹ́. Ọlọ́run yóò ṣe tìrẹ náà. Ìwọ náà pè kọ́ ọpẹ́ ní ògo yóò jẹ́ ti Ọlọ́run. Lórúkọ Bàbá,
ti Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
Ẹ dákun, ẹ bá ń kí aleluya méje, ó yá o. Ẹ bá wa yin Ọlọ́run náà lógo. Mrs. Ọ̀kẹ́wó náà ń dúpẹ́.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ah, ojú yín gúnrégé gan o. Aṣọ yín gan rẹwà púpọ̀.
Ẹ ṣé.
Kí lorúkọ yín?
Royalty lorúkọ mi.
Ok, báwo lẹ ṣe mọ Deaconess?
Ok, Deaconess jẹ́ mọ́mí ọ̀rẹ́ mi. So me at least èní ni first time tí mò ń rí wọn, but mo máa ń ríṣẹ́ ọwọ́ wọn. Even the last time tí mo wá kí ọ̀rẹ́ mi, ó ránwó sí mi láti USA. Wọ́n ní kọ́rẹ́ mi fún mi lówó, inú mi dẹ̀ dùn and everything. I know she's ìyá gbogbo wa ni wọ́n and I'm really happy for her.
Ẹ kí ni ọ̀rọ̀ díẹ̀ tẹ́ lè sọ láti fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lénìí gẹ́gẹ́ bí èní ṣe jẹ́ ọjọ́ ìdúpẹ́?
Mo fẹ́ dúpẹ́ lákọ̀ọ́kọ́ fún ẹ̀mí tọ́lọ́run fún wa tá à ń lò ń sìn and pé kí àwa bá wọn ṣe nǹkan ìbànújẹ́, àwa bá wọn dúpẹ́ ni. A lè rí oore Ọlọ́run láyé àwọn ọmọ wa àti ayé tiwọn náà pẹ̀lú tiwa, torí ọmọ wa, ọmọ wọn náà la jẹ́ one way or the other, àti ń jèrè and benefit láti iṣẹ́ ọwọ́ wọn. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run dẹ̀ máa máa ṣe púpọ̀ sí i.
Ǹjẹ́ ẹ lè sọ ẹni tó ń rán aṣọ yìí fún wa? Torí èmi náà fẹ́ ránrú ẹ̀.
Ah, ẹni tó ránṣọ mi ò sí mi, kò dẹ̀ wà popular, a very young upcoming designer and on try, so mo ń support ẹ ní in my own little way. Biola Flawless Designs, Yaba ló wà.
Gbogbo yín, ẹ bá wa ya jẹnẹrétọ̀ yìí sí mímọ́ o. Ìwọ náà sọ fọlọ́run, Ọlọ́run lò ní fókó rẹ o. Ọlọ́run má jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ ó fi Bídèmí Àjàní lẹ̀. Tàmọ́lẹ̀ sáyé tèmi náà. Ẹ bá wa pe orúkọ Jésù nígbà méje, ọ̀yà àdúrà. Gbà bí ó ṣe tó fún látòkè. Ó ní èmi ó ṣàánú fáwọn tí n ó ṣàánú fún. N ó yọ́nú sáwọn tí n ó yọ́nú sí. Ó yé mi dájú pé èèyàn kì í rówó he l'Amẹ́ríkà. Ẹlòmíràn yóò máa ní London ò easy ni, New York ò easy, New Jersey ò easy. Ah, Ọlọ́run ò ṣe o, torí pé ò jẹ́ kí ìránṣẹ́ yóò sọ pé Amẹ́ríkà ò easy. Agbé ọ̀gá o, agbé ọ̀gá o, agbé ọ̀gá o. Ìwọ náà máa yẹ ẹni tẹ́ ẹjọ́ ládéhùn kó tó travel tí ò gbé kọ́ọ̀lù rẹ mọ́. Ìwọ náà wo iye ẹni tó ṣèlérí tí ò mú lérí ṣẹ. Ẹni tẹ́ ẹjọ́ ń mu gàárì tó ń sunlé rẹ tó di gbódèrò Amẹ́ríkà kò tiẹ̀ mọ̀ ọ́ mọ́. Bí Bídèmí Àjàní bá dé láti Amẹ́ríkà ní ọjọ́ Tuesday, yóò tún máa jíbọ̀ ní church Wednesday. Àbájọ ohun tó ní àwọn kan lára, Ọlọ́run.
Ṣe ní rọrùn. Òtítọ́ Ọlọ́run la rí tó ń ṣiṣẹ́ májẹ̀mú rẹ̀ ni àìlásìnù náà ni. Orí Kristi àpáta ni mo dúró. Bólúwa ti ń bẹ, orí yìí ò ní gbàbọ̀dè. Ọ̀nà rẹ̀ ò ní dàrú. Àwọn kan wà, wọ́n máa ń sọ ìjọ Ọlọ́run lẹ́nu ni. Òun ò lè jẹ́ wọn fẹjú mọ́ wọn. Òun ẹ̀ ìwọ gan olójúkójú láàyè ara rẹ̀. Bíbélì Àjàyí eléyìí wá olówó mọ́rí. Bólúwa ti ń bẹ, aláàbíní ìran ibi ní àsọtẹ́lẹ̀ ibi ní àwọn afiwèrè sọtẹ́lẹ̀, àwọn afìkà àtọ̀dájú sọtẹ́lẹ̀. Bí wọ́n bá wí ibi lórí rẹ̀, ibi ni wọ́n fi gbé. Ọ̀nà rẹ̀ ò ní dàrú. Bíbélì ó ní igi tó bá ti so èso, wọ́n á wẹ̀ mọ́ kó tó lè so ọ̀pọ̀lọpọ̀. Mo gbàgbé báyìí ẹ lọ dájọ́ lẹ̀. Ẹ jẹ́ ká mọ tí ó nà wá bá wá ó lè ṣe é. Wọ́n ní wọ́n ra bọ́ọ̀sì rere. Ọ̀dà náà bí ẹni tí ọkàn rẹ̀ fẹ́, Ọlọ́run kó máa gbà fún ọ lọ. Gbogbo ẹni tó ń sàmì àdúrà dénúdénú, èrò rere rẹ yóò di mímú ṣẹ. Àlá rẹ yóò ṣẹ. Àlá rẹ yóò ṣẹ. Lórí ọkọ, lórí ọmọ, ò ní rí wàhálà o. Ìgbà ò ní gbàkan lọ́wọ́ rẹ. Ìgbà ò ní gbàkan jẹ́. Ìrìn àjò rẹ ò ní léwu dání.
Máa gbé nínú ògo lórúkọ Bàbá, ti Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
Wọ́n ní kò sáàyè lókè, ó wáyé fún mi lókè, ó gbógo fọ́lẹ̀ mi, ìyanu lórúkọ. Ayé ní kò sáàyè lókè, ó wáyé fún mi lókè, ó gbógo fọ́lẹ̀ mi, ìyanu lórúkọ
rẹ̀.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run Ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.